Happy birthday to you, ọlọ́jọ́ ìbí. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ kí ó pẹ́ láyé. Ọlọ́run máa ṣe yí nípẹ̀kun. Oore ìgbà ọdún ọdún kan ní ìfẹ́ dújọ́ bí.
Happy birthday to you, ọlọ́jọ́ ìbí. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ kí ó pẹ́ láyé. Ọlọ́run máa ṣe yí nípẹ̀kun. Oore ìgbà ọdún ọdún kan ní ìfẹ́ dújọ́ bí.
Happy birthday to you, ọlọ́jọ́ ìbí. Mo kì í kú oríire ọlọ́jọ́ ìbí. Ẹ̀mí yín á ṣe púpọ̀ kí ẹ pẹ́ láyé. Ọlọ́run máa ṣe yí nípẹ̀kun. Oore ìgbà ọdún ọdún kan ní ẹ̀bà. Ìgbà ọdún ọjọ́ kan ní ìfàwẹ́dújọ́ bí.
Happy birthday to you, ọlọ́jọ́ ìbí. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ kí ó pẹ́ láyé. Ọlọ́run máa ṣe yí nípẹ̀kun. Oore ìgbà ọdún ọdún kan ní ìfẹ́ dújọ́ bí.
Kàsíyá díẹ̀díẹ̀ wọ́n ti ń mọ̀ wá o, ó ti ń já sọpẹ́ àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọpẹ́ wa ló pọ̀ o, lọ́nà fi ń ṣí mi ò tí ì débi tí mò ń lọ, sún mi síwájú kó má rẹ̀ mí, má jẹ́ kó nira bí mo ṣe ń fẹ́ kó máa sún lọ ní mẹ́lọ́mẹ́lọ́ àkàbà ṣàlàyé abẹ́gbẹ́ kó máa sún lọ ní mẹ́lọ́mẹ́lọ́ àkàbà ṣàlàyé kíkú má pa láàánú mi kájọlá ṣe pẹ́ẹ́pẹ́pẹ́ kíkú má pa láàánú mi kájọlá ṣe pẹ́ kí mọ̀ ọ̀tá má ṣe lórí wa àmín.
Happy birthday to you, ọlọ́jọ́ ìbí. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ kí ó pẹ́ láyé. Ọlọ́run máa ṣe yí nípẹ̀kun. Oore ìgbà ọdún ọdún kan ní ìfẹ́ dújọ́ bí.
Ọjọ́ náà rèé ó dàbí àná tí wọ́n wá sáyé 15 of May ọjọ́ ńlá kan ní fúyà ìbejì ní mọ́tàlá yìí mi Àbẹ̀ní ǹjẹ́ tí wọ́n ti alájà ní mọ́tàlá yìí mi alábẹ̀ní ǹjẹ́ tí wọ́n ti ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ ìbí àwọn èjì rẹ̀ márídìíyàtú àríkẹ́ ọ̀rẹ́ mi Táíwò àtàlàkẹ́ máṣírúfàtù ọmọ Kẹ́hìndé kò ní rọrùn mo mọ̀ pànira kò má ní ìsì ìnira ọjọ́ yẹn ló wá ń di ìdùnnú tàǹdùpẹ́ sí ẹnu ọpẹ́ wa máa yí ti nǹkan ká lè gbà lékún àmì ẹnu ọpẹ́ wa máa yí ti nǹkan ká lè gbà lékún kí wọ́n dàgbà kí wọ́n ó dògbò nínú àlàáfíà kí wọ́n dàgbà kí wọ́n ó dògbò nínú àlàáfíà àwọn èjì rẹ̀ ọmọ làwà ní rídùwà bí bínibíni bá ti bí nìkan ẹ̀jẹ̀ àdúpẹ́ lọ́wọ́ tọ́ni tọ́ni tó rè wá tí a fi kánjú títí lọ́pẹ́ mi màrídíyàtù àríkẹ́ lọ́dọ̀ màmá mi màmá Jamali ajá òkò yá tù lọ́dọ̀ màmá mi màmá Jamalu ajá òkò yá kọ́lọ́ ń fún wa ní mọ́ní tó pọ̀ ká lè wà sọ́jọ́.
Happy birthday to you, ọlọ́jọ́ ìbí. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ kí ó pẹ́ láyé. Ọlọ́run máa ṣe yí nípẹ̀kun. Oore ìgbà ọdún ọdún kan ní ìfẹ́ dújọ́ bí.
Òní lọ́jọ́ ìbí wọn ni wọ́n ṣe pè mí àbẹ̀gbé pé kí n kórìn kíkó ìlú wa sílé ọlọ́fàmọ́jọ ọmọláwa ní èjì rẹ̀ alámọ̀kẹ́ pẹ̀lú àyìnkẹ́.
Òní lọ́jọ́ ìbí wọn ni wọ́n ṣe pè mí àbẹ̀gbé pé kí n kọrin kíkó ìlú wa sílé ọlọ́fàmọ́jọ ọmọláwa ní èjì rẹ̀ alámọ̀kẹ́ pẹ̀lú àyìnkẹ́.
Ìdùnnú ló ṣubú láyọ̀ la ṣe ń gbàlù gbàjọ ìjọ ọpẹ́ wa mọ́ tí tán ẹgbẹ́ àkàrà òyìnbó àwọn èjì rẹ̀ wá bí orúkọ aláṣálà òfìkè òyà ọlọ́jọ́ ìbí nílùú Màlábò Táíwò Kèsì Kẹ́hìndé nílùú Àjàṣẹ́ ó ti yá.
Nafisa wọ́n ti ń bọ̀ wá o Ṣẹ̀rífà, Màmá Kásírà, Ajámúlíkà Àdùnní, Màmá Dìlà wọ́n ti ń dè wá ó ti yá. Abdulhafiz gbogbo ti dé òní.
Lọ́jọ́ ìbí wọn ni wọ́n ṣe pè mí Àbẹ̀gbé pé kí n kọrin kíkó ìlú wa sílé. Ọlọ́fàmọ́jọ ọmọláwa ní èjì rẹ̀ Alámọ̀kẹ́ pẹ̀lú Àyìnkẹ́.
Kọ́sìm Abíọ́dún mi ìfẹ́ ìṣara mi lòtí fíyàt Nusiratu mi Alábẹ̀kẹ́ Àsùnmọ́ Ìsúmáìlà jíjà rẹ̀ mú ọmọ lára Kásíratu pẹ̀lú Màsídà Àyìnlá Kọ́sìm Àyìnlá Kọ́sìm ní Bàdàjàmálì ẹ̀kẹ́sì Andilatu pẹ̀lú Ọ̀líyà ó ti yá. Àfẹ́sàdúrà fọlọ́jọ́ ìbí kí wọ́n pẹ́, kí wọ́n pẹ́, kí wọ́n gbó sínú sílámù ẹ̀sìn àpọ́nlé òní.
Lọ́jọ́ ìbí wọn ni wọ́n ṣe pè mí Àbẹ̀gbé pé kí n kọrin kíkó ìlú wa sílé. Ọlọ́fàmọ́jọ ọmọláwa ní èjì rẹ̀ Alámọ̀kẹ́ pẹ̀lú Àyìnkẹ́.
Àríkẹ́ wọ́n ní kí ẹ pa ọ̀ṣọ́pọ̀ ẹ̀ kàbó di máníjà tọ́wọ́n ayé ń wí olórí pípé aláṣẹ Kapo Entertainment TV ẹ ṣe di máníjà kájọ́lá ṣe pẹ́ òní.
Lọ́jọ́ ìbí wọn ni wọ́n ṣe pè mí Àbẹ̀gbé pé kí n kọrin kíkó ìlú wa sílé. Ọlọ́fàmọ́jọ ọmọláwa ní èjì rẹ̀ Alámọ̀kẹ́ pẹ̀lú.